Nigerian police, how market? President Bola Ahmed Tinubu, how far? Àfìgbà tẹ́ jẹ́ kí Sowore kó yìnyín ní báńgà. Nigeria president, àfìgbà tẹ́ padà tẹ́ lọ́wọ́ Ọmọyẹlé Sowore. Nigerian police, àfìgbà tẹ́ padà forí gba ìkó ìkó burúkú tó jẹ́ wípé egbò yẹn ò lè san tí Jésù máa fi dé. Àfìgbà tẹ́ gbà lọ́wọ́ Ọmọyẹlé Sowore. God bless you, sir, Ọmọyẹlé Sowore. This is the kind of man we want in our society. This is the kind of man, the kind of woman being we want in our community, in our country. Irú èèyàn tá a fẹ́ lélẹ̀. Last last, gbogbo yín tí ń padà ń jẹ breakfast yín lọ́wọ́ Ọmọyẹlé Sowore. Ẹ ráyé yín lóde. Ẹ̀yin ìkà abanilẹ́yẹ jẹ́, ẹ̀yin ìkà ènìyàn, ẹ̀yin ìkà ẹni bí ènìyàn tó gbèlú Nàìjíríà. How market báyìí? Mo lérò pé ibi tí President Bola Ahmed Tinubu bá wà, tí wọ́n ti wo gbogbo videos tọmọyẹlé Sowore ṣe, wọn ò ní lè sùn. BP wọn máa ti increase, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? High blood pressure wọn máa ti increase pẹ̀lú bí Ọmọyẹlé Sowore bó ṣe yìn wọ́n ní báńgà. Kò tiẹ̀ gbé dúró níbì kan, ṣe ni bàbá tẹ̀ sí gbogbo body wọn pàpàpàpàpà. I can't stop laughing. When I was watching the video, I was just like, "Ọmọ, what be this? Ibo la padà wá já sí báyìí?" This is what you want. More strength in Jesus' name, sir Ọmọyẹlé. Yes, nǹkan tá à ń sọ ní gbogbo Nigerian youth. Fear no evil. Ẹ dìde kẹ́ gbára yín lọ́wọ́ àwọn ìka ènìyàn. Tó bá jẹ́yàn kan ní Nigerian government ní kó mú international passport ẹ̀ wá, wọ́n á ti máa gbọ́n ní bólórí burúkú. Wọ́n ṣe béèrè international passport mi nìyẹn. Bọ́n ṣe béèrè international passport mi nìyẹn. Ọlọ́run tí ò ń ṣọba àkà, mo yarí kanlẹ̀, mo ní mi ò ní ni. Mo ní mi ò ní. Mo fà á kékọ́ rí. Wọ́n lòun ní international passport, ó dẹ̀ dé láti ìlú òyìnbó. Wọ́n tún sọ country tí mo ti dé, kẹ́ lè mọ bí táwọn people tí wọ́n wicked dìde, tí wọ́n máa ń ṣe investigation ayé èèyàn dé. Wọ́n sọ country tí mo ti dé. Mo ní kì í ṣe èmi, wrong person ni, mi ò ní international passport. Gbogbo àwọn international passport àwọn èèyàn tí wọ́n kó nílé Chief Sunday Igboho, ó wà lábújá dèdè lẹ́yìn nígbà tó dẹ̀ wà nínú law wípé kọ́ máa gba international passport èèyàn lọ́wọ́ èèyàn. International passport èèyàn, private property ni fún èèyàn. Wọ́n máa ní pé law, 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 law nílùú Nàìjíríà. Law Nàìjíríà náà kẹ̀dẹ̀ nìyí, lórí irọ́ ni. Poor people ní law máa ń mú ní Nàìjíríà. Gbogbo òfin Nàìjíríà, ìka èèyàn ló máa ń mú. Ẹ olóòótọ́ èèyàn ló máa ń mú, kò kí mú ìka èèyàn. Gbogbo òfin Nàìjíríà, lórí irọ́ ló bá dé. Ẹ wá ayẹyẹ lóde. Say the reason why I brought this video to my platform, I just want people to learn from it. And this is what I've been saying since all this while pé ẹ jẹ́ ká mú ìbẹ̀rù kúrò, ẹ jẹ́ ká ní ẹ̀mí ìgboyà. Kìí ṣe gbogbo ẹ̀ náà la máa máa gbọ̀n tẹ̀lé àwọn ìjọba Nàìjíríà. Kìí ṣe gbogbo ẹ̀ la máa máa ṣe yes sir, yes sir, yes sir. Òótọ́ tó bá báyọ̀ lójijì, you will be scared. But gbogbo nǹkan tó wà ní Nàìjíríà of nowadays, ó ti yẹ kó jẹ́ nǹkan tó máa jẹ́ kí everybody learn, tí ẹ̀rù àwọn ìjọba Nàìjíríà ò fi ní bàyé mọ́. Ìbẹ̀rù tí wọ́n gbìn sọ́kàn onílé àti àlejò, òun ló ṣe ń fìyà jẹ everybody ní Nàìjíríà. Ìbẹ̀rù táwọn people yìí tí wọ́n gbìn sínú ọkọ̀ àwọn èèyàn, òun ló ṣe ń ṣe kíni, ló ṣe ń fìyà jẹ àwọn èèyàn ní Nàìjíríà. That is why I keep on saying it wípé ẹ jẹ́ ká lọ ní ìgboyà. Kì í ṣe gbogbo ẹ̀ lògùn ó dá o. Ẹ̀yin dìdìrín kan o tẹ́ sọ wípé oògùn ni, oògùn ni, oògùn ni, ṣógùn lọmọyẹlé Sowore nù. Ẹ wo bó ṣe yí president yìí ní báńgà without checking, without looking back. Ẹ wo nǹkan tó jáde lẹ́nu Ọmọyẹlé Sowore. Ẹ wo bí bàbá ṣe gbàsí fún president yìí. Ẹ wo bó ṣe rá president yìí nìkó. Ẹ wo bó ṣe yẹ̀yẹ́, bó ṣe useless ẹ, bó ṣe turn them useless. And that is what they deserve. They don't deserve honor from anybody in that country.
Because wọ́n bà ìlú yẹn jẹ́, wọ́n fìyà jẹ yín. They don't respect you, why would you respect them? They don't honour you, why would you honour them? They don't honor you in Nigeria, so why will you honor them? Now look at it, including ọ̀gá ọlọ́pàá. Look how useless they are. Ẹ wo bó ṣe gbá sí fún wọn gbàgbàgbà. Ẹ ó dùn mọ́ mi gẹ́gẹ́gẹ́, ó dùn mọ́ mi gìgìgì. Ṣe fẹ́ gbọ́? Orí page tí mo ti rí àwọn videos yìí tí mo fẹ́ gbé wá fún yìí, I have to follow that page because àwọn nǹkan tí mo bá bẹ̀ tọmọyẹlé Sowore ṣe e sweet my belle. Àwọn nǹkan tí mo rí tó ń jáde lọ́kàn bàbá yẹn, yes, lẹ́nu bàbá yẹn, ó dùn mọ́ mi gan. Nǹkan tó yẹ kéèyàn gbé wá síta, kéèyàn máa fi ṣe awareness fáwọn youth, òun ni. Ẹ jẹ́ ká jí, ká gbára wa kúrò lọ́wọ́ àwọn bàbá burúkú yìí. Àwọn tó yẹ kó ti retire, tí wọ́n kọ̀ tí wọ́n ò retire, wọn ò bẹ́ lọ káwọn kú mọ́, wọ́n bá yá àwọn òjò dé. They will be telling you the youth are the leaders of tomorrow. Ẹ sọ fún mi, how many youth ló ń lead Nàìjíríà nísìn? Is there no youth in Nigeria tó lè lead Nàìjíríà nísìn? Àwọn tó jàjà ń lead, ẹ sọ fún mi ibi tí wọ́n ti wá. Ẹ sọ fún mi, youth tẹ bá rí tó ń lead ní Nàìjíríà sí, ta ni bàbá ẹ̀? Ta ni ìyá ẹ̀? Iṣẹ́ wo ni bàbá ẹ̀ ń ṣe? Ibo ni ìyá àti bàbá ẹ̀ belong sí ní Nàìjíríà? Ẹ gbọ́ wípé ọmọ president ni, ọmọ ex president, ọmọ ex governor, ọmọ senator, ọmọ kìnnì kan, ọmọ kìnnì kan. Nǹkan tẹ́ bá gbọ́ nìyẹn. Wọ́n dẹ̀ máa deceive yín with sweet mouth. Wọ́n máa tọ̀ yín wípé youth are the leaders of tomorrow, youth are the leaders of tomorrow. How many youth ló wà ní House of Rep? How many youth ló wà ní House of Assembly? How many youth ló wà lórí governor seat ní Nàìjíríà? Tell me, youth mélòó ló wà bẹ́ẹ̀ ní gbogbo ìdí iṣẹ́ force ní Nàìjíríà? Youth mélòó ló wà bẹ́ẹ̀? Àwọn bàbá tó yẹ kó ti resign, kó ti lọ wábì kan jókòó sí, they refuse to leave that post nítorí greediness tó wà nínú ayé wọn, nítorí ìwà ìkà, ìwà burúkú tó gbénu ayé wọn, nítorí iṣẹ́ ibi tí wọ́n ń ṣe. Wọ́n kọ̀ láti fi post yẹn sílẹ̀. Wọ́n sọra wọn di ìkà ẹni bí sínú ayé. Wọ́n ń ṣiṣẹ́ bí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Wọn ò ṣàánú mẹ̀kúnnù. Tó bá ti wá mọ iye tọ́wọ́ bá ní, "Bring your passport." Kò ní dáa fún gbogbo yín pẹ̀lú passport tẹ́ ń bẹ̀rẹ̀. Ẹ̀yin useless people, ẹ̀yin set of animals tẹ́ ẹ̀ request fún passport. So ẹ fẹ́ gba passport Ọmọyẹlé Sowore? Ẹ gọ̀, orí yóò pè. Ẹ já gbọ́rọ̀ látẹnu Ọmọyẹlé Sowore. Ẹ bá wa ṣí ẹ. Ó yá.
Not in good conscience continue to participate in illegality. The courts have made it very clear that the police have no right to grant administrative bail that asks for civil servants to own, first and foremost, 100 million naira houses, which is a crime. That's corruption. And to stand bail for me, who is an employer of labor. I'm a publisher of an internationally renowned news website. I have people who are hired in Nigeria and abroad. I'm not a civil servant. In fact, I'm an uncivil citizen who is against all kinds of corruption, and I've spent my entire life fighting against corruption. So to now ask me, to insult me that I should provide a level 17 director who had not, hey, please, who had not gotten employment when I was fighting for democracy in 1992. To now ask the president to come and stand surety for me is the biggest insult. Even if President, I mean, Bola Tinubu had appeared as my surety, I would have rejected that very laughable, frivolous, ridiculous, and I dare say stupid bail condition.
Oh!
If the court in its own wisdom decide that they want my passport in their coffers because it's a very special passport, that's a different issue. But we must continue to reject the impunity of the Nigerian police and their officers who will just invite you and then ask you to deposit your passport. I'm going to bring a level 17 civil servant. Even by the civil service rules, there is no level 17 officer. Because a level 17 officer in the civil service is a permanent secretary who is politically appointed by the president. So you expect such a person to come and stand surety for Sowore? I'm not being arrogant and I'm not bragging. But in 1992, when I was a student leader, Tinubu was a senator. And I was more powerful than him in the Nigerian society.
Ṣé gbọ́ bọ́ǹbù rẹ o.
How dare them ask me? And I can guarantee you that at that time, Egbetokun probably had just joined the police and he was a sergeant or that is if he had not forged his age. I cannot, in good conscience, continue to participate in illegality. The courts have made it very clear that the police have no right to grant administrative bail that asks for civil servants to own, first and foremost, 100 million naira houses, which is a crime. That's corruption. And to stand bail for me, who is an employer of labor. I'm a publisher of an internationally renowned news website. I have people who are hired in Nigeria and abroad. I'm not a civil servant. In fact, I'm an uncivil citizen who is against all kinds of corruption, and I've spent my entire life fighting against corruption. So to now ask me, to insult me that I should provide a level 17 director who had not, hey, please, who had not gotten employment when I was fighting for democracy in 1992, to now ask the president to come and stand surety for me is the biggest insult. Even if President, I mean, Bola Tinubu had appeared as my surety, I would have rejected that very laughable, frivolous, ridiculous, and I dare say stupid bail condition. If the court in its own wisdom decide that they want my passport in their coffers because it's a very special passport, that's a different issue. But we must continue to reject the impunity of the Nigerian police and their officers who will just invite you and then ask you to deposit your Passport.
Where is your passport?
I'm going to bring a level 17 civil servant. Even by the civil service rules, there is no level 17 officer. Because a level 17 officer in the civil service is a permanent secretary is politically appointed by the president.
Mo fẹ́ kẹ́ túbọ̀ yẹn gbọ́ dáadáa ni o.
So you expect such a person to come and stand surety for Sowore? I'm not being arrogant and I'm not bragging. But in 1992, when I was a student leader, Tinubu was a senator, and I was more powerful than him in the Nigerian society. Dare them ask me. And I can guarantee you that at that time, Egbetokun probably had just joined the police and he was a sergeant or that is if he had not forged I can
Ah, ó ga jù, ó lẹ́tìkẹ́, ó dùn mọ́ mi gan, ó dàgbà èèyàn ẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀. Nígbà tẹ́ni kéèyàn lọ mú surety wá level 17, kó tún wá lọ mú onídùúró tó ní ilé tó worth 100 million. Tí ó bá wá sí onídìílé onídùúró tó ní ilé tó worth 100 million kan, kí ni kó ṣẹlẹ̀? Ẹ má gbàgbé nípa case títí ńgbà case títí wa náà. Look at the way they roll in Nigeria. Ẹ má gbàgbé ńgbà case wa ní 2021. Ẹ wo àwọn onídùúró tó ní kó lọ mú wá fún èmi nìkan. Kí lẹ̀ṣẹ̀ mi? Ẹ wá dúró onídùúró àwọn level 14, level 14 ló tiẹ̀ béèrè lọ́wọ́ títí wa. Level 14 fẹ́mi, level 11 bí nǹkan fún àwọn tó kù. Lórí kíni? What is the offence? Kí lẹ̀ṣẹ̀ mi? What is my offence? No, téèyàn bá wá ní tó bá ti lè meet up, kó wà ní cell àbí kó wà ní detention, for what reason? Lórí ẹ̀ṣẹ̀ wo? Àwọn Nigerian police tó jẹ́ wípé tó bá wà bí tí number one corruption wà, they should go to Nigerian police force. Ẹ lọ sọ́dọ̀ wọn, you will get it there. You don't need to stress yourself. O ní ìdá tí máa dààmú kiri. Ṣá máa lọ sọ́dọ̀ àwọn Nigerian police. Gbogbo nǹkan tó bá wá, bó bá jẹ́ criminal ni, gbogbo nǹkan tó wá from A to Z, wà á get ẹ̀ lọ́dọ̀ wọn ní àwọn nǹkan burúkú. Ẹ wá ń demand fáwọn nǹkan làkú ńlá. President Tinubu alpha ìṣọ́ọ̀kì, ẹ bá mi ṣe, ẹ bá mi jù fáwọn APC, PDP party, kó ṣe kíni, kó jó wọn, especially àwọn PDP, ẹ àwọn APC, kó lè jó wọn dáadáa, kó lè jó wọn. Ẹgbẹ́ Ọmọyẹlé Sowore sọ, bàbá ní nígbà táwọn ti bẹ̀rẹ̀ sí ní ẹnu ní Nàìjíríà, wọ́n ní godfather yín Jagaban, wọ́n lọ sì kéré nínú ayé, wọ́n sì wà nínú senator táwọn ti ń rule àwọn YouTuber. Wọ́n lọ̀gá ọlọ́pàá ó sì wà ní rúkú. Ẹ wá, ẹ má jẹ́ kí n rojọ́ jù, mi ò fẹ́ kí fídíò yìí kó gùn jù because ó tún ṣe níbi tí mo bá play fún yín.
Ṣẹ́rí fídíò yìí, ìṣítí ni mo fẹ́ kó jẹ́, ìgboyà ni mo fẹ́ kó jẹ́. Gbogbo àwa Nàìjíríà, Yorùbá Nation youth, let's learn from this. Ẹ jẹ́ ká lọ ní ìgboyà. Nígbà tí Sowore ṣe gbogbo eléyìí, kí ni wọ́n ṣe fún wọn? Ìbẹ̀rù tó bá ti lè fi tear gas tá a máa máa gbọ̀n kiri, àbí tó bá ti méyọ̀ kan tá everybody máa ti sá wọlé pé à èmi kẹ̀, mi ò lè lọ́sẹ̀ wá, mi ò lè wá kú o. Òun ló fà táwọn people tí wọ́n ṣe lọ avenue tó mọ̀ wípé àgbàyà ojo lọ́ fi gbàbẹ̀ yọ sí wa láti fi fìyà jẹ wá. Wọ́n fi ara balẹ̀, wọ́n rídìí wa, wọ́n mọ bí ta kù sí, wọ́n mọ weak point wa, wọ́n mọ bí ta ya ọ̀lẹ sí, wọ́n dẹ̀ gbàbẹ̀ yọ sí wa, wọ́n ṣèkà wa. Ẹ jẹ́ ká jí, ẹ má jẹ́ ká sùn. Kò sí èèyàn kan tó fẹ́ gba èèyàn kan nílùú Nàìjíríà yẹn. Àwa gángan la máa ṣe kíni, la máa ṣiṣẹ́ bí ìran wa ṣe máa bọ́ lóko ẹrú. Àwa fúnra wa la máa dìde, la máa fight for our rights. Gbogbo àwọn bàbá tí wọ́n wà nínú house, senate, governor office, kíní kan office yẹn, they don't want to die, they don't want to leave that post. Wọ́n á dẹ̀ continue láti máa tọ̀ yín, máa deceive yín wípé the youth are the leaders of tomorrow. Tomorrow ti bọ̀ nìyẹn. Ṣé tomorrow tí ò ní dé tí Jésù ò fi dé? Tó bá tún kọ̀lá, tún kọ̀lá, tún kọ̀lá, tún kọ̀lá, tún ọ̀la tẹ́nikẹ́ni ò lè kà tán, tomorrow tẹ́nikẹ́ni ò lè kà tán, òun ló máa máa kọ̀. Ìjọ wo wá ní tomorrow yẹn fẹ́ end tẹ́yìn youth fẹ́ take over o as a leader of tomorrow? Wake up, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jí, ẹ má sùn náà. Ẹ jẹ́ ká move sí next one láti ọ̀dọ̀ èèyàn bí èèyàn, ẹni bí ẹni, Ọmọyẹlé Sowore tó ní. Ó yá, ẹ jẹ́ ká tún gbélé.
Nigeria police is exactly the one in the dog. I'm just an observer here. And this illegal IGP of police, Kayode Egbetokun,
Ẹgbẹ́tókun,
who claims to have a PhD, but cannot even spell the word inside. I have a lawyer here who is also prosecuting him to ensure that the
Find something that belongs to another person.
Yes. Our concern, and which is important, and on a serious note, is that he's not the only one who deserves to eat the national cake, even at the police, Nigeria Police Force. Other officers have a right to go through the ranks as well.
Of course.
That's why they call it rank and file of Nigeria Police Force. Let Egbetokun leave
He has retired.
and let other people who have worked for this many years to also rise to that position. And I
Ẹ kẹlòmíràn kó ṣe kí ni, kó take over.
When you were talking about the international passport, I don't have any international passport to give because I'm a digital citizen. I travel anywhere I want at any time. And I know that they're after my passport. But during the next election, when I become president, all of them will pay for their sins.
Inshallah.
Thank you very much. Nigeria police
Ẹ́
is exactly the one.
Ọmọyẹlé Sowore, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ Nigerian president yìí, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ Nigerian president, ẹ jẹ́ jáwọ́ lórí ọ̀rọ̀ Nigerian president. Ọmọyẹlé Sowore, kẹjẹ Nigerian president, ẹ lè dá ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe. Àwọn tó ń ba ìlú yìí jẹ́, tó ba Nàìjíríà jẹ́, wọ́n máa pẹ̀lú àwọn tó máa bá yín ṣiṣẹ́. Jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ níbi tá a dé dúró yìí. Wọ́n máa pẹ̀lú àwọn tó máa bá yín ṣiṣẹ́. Kò possible kẹ́ change gbogbo wọn. Kọ́ ló ń gbà wá lọ́wọ́ ẹni tí aṣọ tó ṣọ́ wa. Tí ẹ bá débẹ̀, the work will be too much for you alone to handle. Débi tẹ máa sọ wípé ẹ máa máa ṣọ́ wọn, wọn ní rí yín ṣe níkà. Èmi ò gbàdúrà kan get yín o, but èmi ò lè support wípé kẹ́ become Nigerian president. Instead of that, let's join hands together. There is nothing bad in it. Let's build our own nation. We Yoruba, we are the giant of Africa. Yoruba people are great. Why tí gbogbo yín continue àti máa sọ wípé you want to become a Nigerian president? Nigerian president tí Tinubu lọ ló padà wá finish ayé Tinubu. Tí bá parẹ́ yẹn, ẹ máa já mi o, ẹ máa bá mi kọ́ síbẹ̀. Nigerian president Ó pẹ̀lú nǹkan tó wá finish ayé Tinubu, táyé Tinubu wá bàjẹ́ tí ò látúnṣe mọ́. Nigerian president ni. If you have good mind láti jẹ́ good president ní Nàìjíríà, once you enter that Aso Rock, àbí once tó bá ti lè gbé ìwé wàhálà, which is certificate of Nigeria, tó bá ti lè gbélé yín lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀ máa change fún yín ni. Tẹ́ bá ti lè tẹ́wọ́ gba certificate Nigeria wípé, "Yes o, I'm now the head of this country," ẹni yẹn ti gba wàhálà sínú ayé ẹ̀. Ègún ti wà lórí certificate Nàìjíríà, ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀ jù, àmì ẹ̀jẹ̀ àwọn innocent people, aláìṣẹ̀, ó ti bà certificate Nàìjíríà jẹ́. Ọmọyẹlé Sowore, please sir, ẹ padà lẹ́yìn one Nigeria. You want to become a Nigerian president fún kíni? There is a better way tẹ́lẹ̀ fi gbà jẹ́ president pẹ̀lú ìran títí yín, not ìran apààyàn Fúlàní. You want to become a Nigerian president. Do you think terrorists will let you gbádùn the ìjọba? Ẹ má bínú òyìnbó mi o. The Fulanis will never let you gbádùn the ìjọbas. The Fulani terrorist people, they will never allow you to do good for the citizen in that country. They will dá ojú ìjọba yẹn bolẹ̀. Finally, they will buy ìjọba yẹn jẹ́, finish that ìjọba. You supposed to learn from Jonathan. Jonathan try all his possible best to make sure that things work well in Nigeria. Look at him today. Ibo lọ́rọ̀ terrorist bẹ̀rẹ̀? This issue of terrorists, ó bẹ̀rẹ̀ látòrí Jonathan. That is what they will do to you too. If you fight this battle and win this battle and you become a Nigerian president, sir, I will never deceive you and I will never lie to you. I will tell you the truth. Write it down. Tọ́lọ́ bá sọ wípé you will become a Nigerian president, tó bá di ìgbà yẹn, èmi Lady K, ikú ò ní pa mí, ikú ò ní pa yín. Ọmọyẹlé Sowore, I will come outside and face the whole world pé ṣé mi ò sọ bẹ́ẹ̀? Mi ò ń ṣe wòlíì sir, but just look at the kílẹ̀ tí pé ẹ wo nǹkan tó wà wájú Nàìjíríà. Ẹ sùn dáadáa, ẹ sùn, ẹ sùn, kẹ go deep deep, kẹ lọ wo ibi tí ìrìnàjò ayé Nàìjíríà dé. Nàìjíríà ti di orílẹ̀-èdè tó ti gbàbọ̀dé ibi. Gbogbo àwọn ọmọ tí wọ́n pa nínú ìdí EndSARS, bẹ́ẹ̀ ṣe fight battle yẹn tó ṣe rí justice, ṣe rí justice? Kí lẹ gbà bọ́ bẹ́ẹ̀? Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ ń dìde fún wípé kí Nàìjíríà government má jẹ ayé wọn báyé, up to this movement, kí ló ṣẹlẹ̀? Wọ́n má ṣe jẹ ayé wọn báyé. Ẹ máa ń gbìyànjú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹyẹ èèyàn, Ọmọyẹlé Sowore is one of the person jẹ́ wípé bí a ṣe bá sọ wípé Olóyè Sunday Igboho is a free man, anybody can call him. Same thing with Ọmọyẹlé Sowore. If you move closer to him, you will know the kind of person he is. Ọmọyẹlé Sowore ò ṣe yọkan tó máa, ah, mi mọ mo ṣe fẹ́ put kìíní. That is why ṣẹ́rí téèyàn bá wòyàn lókèrè, èyàn ò ní mọ orí èèyàn tẹ́ni yẹn jẹ́. But just try a little bit to move closer to that person, you will know the kind of person tẹ́ni yẹn jẹ́. Looking at Ọmọyẹlé Sowore lókèrè kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orí èèyàn tó Ọmọyẹlé Sowore jẹ́. Tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bá mọ orí èèyàn tó Ọmọyẹlé Sowore jẹ́ ni, bó jẹ́ kẹ́ lọ sínú fasting and prayer láti fi pe Ọmọyẹlé Sowore padà sínú Yorùbá Nation struggle, ẹ wàhálà ẹ̀yìn yóò máa ṣe. I'm not saying this láti fi wá ojúṣàájú. Ó yẹ kéèyàn mọ̀ mí pé I'm not the type of person tó máa gbéyàn kan, tó máa wá eye service, tó máa gbá clean sheet. I'm not the type, but I will tell you the truth whether you like it or not. If you like, you put me in the comment section. Kò káyé nǹkan tẹ́mi mọ̀ ni mo sọ. Ọmọyẹlé Sowore ò kí sẹ́ni tó máa sọ pé, "Who the hell are you? Ta ni ẹ́?" No. Ọmọyẹlé Sowore náà jẹ́ ẹni tó jẹ́ wípé ó lè fẹ́ àwọn èèyàn dọ́kọ̀dọ́kọ̀, ó lè fẹ́ àwọn èèyàn dọ́kọ̀dọ́kọ̀, but that spirit of one Nigeria president, èmi ò mọ ibi tó ti rí. President kọ́kọ́ ò lè rule Nàìjíríà kí Nàìjíríà dáa. I will keep on saying it and I will be coming outside tó bá ti ń ṣẹlẹ̀. Èmi Lady K ni o, Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, kẹ́ máa gbọ́, Lady K ló sọ̀rọ̀. I will come outside, máa wá rẹ́rìn. You know I sabi laugh. Máa wá smile, máa wá òun mo ti fẹ́ tẹ̀tí rí yẹn. I will laugh, máa rẹ́rìn. Kò sí ni kí Ọmọyẹlé Sowore kó di 10 bí Ọmọyẹlé ṣe dáìsì tó, kó Ọmọyẹlé Sowore kó wá di 10, kí mẹ́wẹ̀ẹ̀wá yẹn kó wá jẹ president of Nigeria, wọ́n lè rí ṣe. Ẹ lọ kọ́ sílẹ̀, Lady K ló sọ bẹ́ẹ̀. Nàìjíríà ò lè dá, Nàìjíríà ò lè dá, because there is no how you are going to do it. Ẹ lè pa gbogbo àwọn Fúlàní yẹn. They are the major problem we have in Nigeria. If you try to do good, wọ́n á gba ẹ̀yìn gbẹ́bọjẹ́ fún yín, wọ́n á lọ kó àwọn ewu ikú tó máa wá turn ìjọba yẹn upside down, and you will not know the people behind all this mess. You will not know the people behind all these terrorists. And àwọn tó wà lẹ́yìn wọn, they are from Nigeria, they are from one Nigeria yìí. That is why, because they don't want kí ìlú yẹn kó dáa, wọn ò fẹ́ kí ìlú yẹn kó sunwọ̀n. So Ọmọyẹlé Sowore wípé you will become Nigerian president till you become a Nigerian president. Sir, please, stop thinking wípé fẹ́ jẹ president of Nigeria. Gẹ́gẹ́ bí stand yín, what yín, ẹ̀bùn tọ́lọ́wọ́ fún yín, let's join out together, sir. Gbogbo yín pátápátá tẹ ṣì ní hope nínú Nàìjíríà wípé à bóyá tí lágbájá bá débẹ̀ á ṣe dáadáa, àbí bóyá tèmi gangan bá ṣe bẹ̀ bá ṣe dáadáa, gbogbo yẹn, come back to us. Ẹ jẹ́ ká build our own nation. Kí ló dé tó jẹ́ wípé ó di crime fún ẹ̀yin kan láti sọwọ́pọ̀ pẹ̀lú wa ká gba Yorùbá nation? Why? Why? Ṣe bọ́mọ Yorùbá ni wá? Please, Nàìjíríà kò lè dá. Ẹ̀yin táwọn èèyàn ti ń wọ̀ gẹ́gẹ́ bí ẹni rere, tẹ́ bá jẹ president Nàìjíríà, gbogbo àwọn tó pọ̀ yín lé, gbogbo àwọn yẹn máa padà bá yín jà, because wọ́n máa turn upside down. And tó bá bá ìjọba yẹn jẹ́ mọ́ yín lọ́wọ́, people will not see anybody tó bá jẹ́ o. Ẹ̀yin tẹ́ wàá bẹ̀ lọ́mọ máa sí lọ́mọ máa sọ o. Ẹ gbọ́, ẹ̀yin lọ́mọ máa sí lọ́mọ máa sọ. Ẹ̀yin tẹ́ jẹ́ president, they will never mention anybody's name. They will only be mention, "Ah, president yìí kárí o, ah, gbogbo wọn kọ́mọ̀ tí débẹ̀ ni ọmọ yìí wà padà. Tó o bá ti débẹ̀, wọ́n á máa ṣe bí èèyàn gidi." You know how people talk now, and the fault is not from you o. Tó bá dà bẹ́ẹ̀, tó lọ bá ní kẹjẹ president yẹn o, but you yourself, a day will be one day you will be blaming yourself. Kíkálẹ̀ dẹ̀ tí mo ní ìgbà tẹ́ ti ní opportunity àti jẹ president wọ́n Nàìjíríà, ẹ ti divert ẹ láti fi build nation yìí, láti fi build Yorùbá nation yìí kó stand well. Wọ́n Nàìjíríà ò lè work mọ́, wọ́n Nàìjíríà ò lè ṣiṣẹ́ mọ́. Kò sí president náà tó bá sì jẹ́ pé bí ìlú yẹn ṣe wà ní òtá ṣe ń pè ní Nàìjíríà, kò sí president náà. I will keep on repeating it 100 times, billion times, kò sí president náà tó lè ṣe ìlú yẹn mọ́. Ẹ lọ kọ sílẹ̀. When that time comes, máa sọ fún yín pé ṣé mi ò sọ? Ṣèbí kọ̀rọ̀ yàrá yìí náà mo jókòó sí tí mo ti sọ. Tó bá máa tẹ̀sí ìgbà ẹ̀, máa ti kúrò kọ̀rọ̀ yàrá lágbára Ọlọ́run, máa ti já gbangba. Wọ́n á máa sọ fún yín pé ọjọ́ náà rè bí àná o, kọ̀rọ̀ yàrá ni mo wà gbà yẹn tí mo máa ń sọ. So Ọmọyẹlé Sowore, please think twice, sir. Ọlọ́wà fún yín ṣojú òní tì yín. Ẹ ti ń jàjàyè, ẹ ti ń jàjà ṣẹ́gun ẹ, and you will keep on láti máa jàjà ṣẹ́gun yẹn. Ojú òní tì yín. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí ètò eléyìí ni ètò títí wa ìní. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa share ètò yìí, ẹ̀yin tẹ́ ti bá wa share, bá wa share, bá wa gbé wọ̀ gbóra ayé. Ẹ jẹ́ kí eléyìí kó jẹ́ awareness fáwọn youth wa, pàápàá gbogbo àwọn atajọ́ pariwo Yorùbá nation. Ẹ má jẹ́ abẹ̀rù, ẹ má jẹ́ àfòyà, ẹ jẹ́ ká dúró tán gẹ́gẹ́ bí ẹni tó mọ nǹkan tó ń ṣe. Ọmọyẹlé Sowore mọ ohun tó ń ṣe, òun ló ṣe lè fèsì àwọn Nàìjíríà government wípé ló ṣe lè fèsì jọ́ọ̀jì gan wípé mo sorry gan, kò sí nǹkan tó jẹ́ kí n mú passport mi wá. Wọ́n mọ ohun tí wọ́n ń ṣe ni. So ẹ jẹ́ káwa náà rí nírí wípé àwa tá à ń pariwo Yorùbá nation láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ẹ jẹ́ ká rí nírí wípé yes, a mọ ohun tá à ń ṣe tá a fi pariwo Yorùbá nation. A ṣe kí ni mo pè é? A mọ nǹkan tí à ń ṣe la ṣe pariwo Yorùbá nation. Ẹ jẹ́ ká rí nírí bẹ́ẹ̀.
So ẹ jẹ́ kí lè kó jẹ́ awareness fún gbogbo àwọn youth, gbogbo àwọn tá a pariwo Yorùbá Nation. So ẹ bá wa ṣí, ẹ bá wa pé wọ́n gbọ́ra yóò ojú òní tí mi ò ní wá yín tì. Ẹ lẹ́ẹ̀kan sí, orúkọ ti tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ má gbàgbé, aṣọ làwa ń tà o. Aṣọ là ń tà ní ìlú Hamilton ní Canada. À ń ta aṣọ, à ń ta African food, à ń ta spiritual item. Ẹ pè wá anything, anything tẹ́ bá ti fẹ́ rà, ẹ patronize Baby of Yorùbá Nation. Ojú òní tìyẹ. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ polówó ọjà, ẹ gbé polówó ọjà yín, ẹ gbé wá fún Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ need manpower, ẹ̀yin tẹ́ lè ṣe dáadáa, ẹ̀yin tó jẹ́ pé sáré wọlé sáré jáde lẹ máa ń ṣe, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé one hand ẹ ti dálẹ̀, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ojú òní tiwa, mi ò ní wá gbogbo yín tì láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan kẹ́ bá wa share ètò. Ẹ̀yin tẹ́ bá wa fẹ́ bá wa rajà, kò síbi tí mi kì í send ọjà mi sí. Ẹ pè mí sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lójú amóhùnmáwòrán. Ẹ má wàá gbàgbé láti bá wa share sí gbogbo WhatsApp contact, gbogbo WhatsApp group àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, ire.